Lẹ́kọ̀ọ́, Ìbàdàn, Ṣímáwá, Abẹ́òkúta, Port Harcourt àti ìlú Àbújá. Bẹ́ẹ̀ bá ti san ó kéré tán ₦50,000 sí ₦5 million láàrin ọjọ́ 13 oṣù kẹsàn-án sí ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2021. Ẹ di ọmọ pẹ́ nìyẹn. Àwọn ẹ̀bùn bíi fruit blender, electric kettle, juice extractor, Samsung Galaxy TV, Samsung Galaxy phone, home audio system, washing machine àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ti wà ńlẹ̀. Eléyìí gan ni mẹ̀mẹ̀mẹ̀mẹ̀ tẹ́ ẹ̀ tí mọ̀. Revolution Plus Premium Independence Promo. Eléyìí yàtọ̀. Fún àlàyé, ẹ kàn sí www.revolutionplusproperty.com tàbí ẹ pè 081128354, 081128654. Revolution Plus Property, ilé ìrọ̀rùn lówó dákọ̀mù.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì Ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀ òun lẹ̀ ń gbọ́. Bẹ́ẹ̀ ṣe wá ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà láti máa wò wá rékété kìkìdá kẹ́ẹ̀kan tọ́ sórí òpó Facebook kó di rẹ́rẹ́ mú lọ sójú òpó Facebook kẹ́ẹ̀tẹ́ Splash FM 1067, Splash FM 1067 rékété òun láì máa wo Mr Quality àti Lẹ́kan Lòkóso ní apá sí mi. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wò, ẹ má gbàgbé láti like péjì yẹn. Tẹ́ ẹ bá like ẹ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ní èyíkéyìí èròǹgbà tàbí ìbéèrè nípa ìròyìn tá à ń kà, ẹ fi síbi abẹ́ comment, aláǹfààní láti kà á jáde tá a kò bá tó. Ìròyìn àkọ́kọ́ ilé tí èmi ọkọ̀ọ̀kọ́ dádọ̀bálẹ̀ lápàdọ̀ tèmi mi tí ń sì máa hun pàtẹ òun ló ń ṣe lólàyè ìpè látàrí àìríṣẹ́ṣe eléyìí tó ti di tọ́rọ́ fọ́kálẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wàyé, Ààrẹ Muhammadu Buhari eléyìí ti ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó ti ṣèlérí lánàá o ní iléeṣẹ́ ìjọba tó ń bẹ ní ìlú Àbújá tí ṣolú lórílẹ̀-èdè Nàìjíríà wípé ìjọba ti ń gbé ìgbésẹ̀ láti rí i dájú pé àìríṣẹ́ṣe ọ̀hún ó jẹ́ rodò lọ́ọ́ mú mi látàrí àti lè ya iṣẹ́ eléyìí tó tó 20,000 ní abatẹ 20,000 jobs kí wọ́n yà á lẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ jáde ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tí ààrẹ Muhammadu Buhari tó fi ìta nínú èyí tí ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí lórí ètò ìròyìn tó ti kan sí ará ìlú, Malam Garba Shehu, tó fi ìta lórúkọ Buhari níbẹ̀ ló ti ṣe lọ́làyé pípẹ́ ìròyìn ti kan Buhari létí látàrí àìríṣẹ́ṣe eléyìí tó ti ń sún àwọn ọ̀dọ́ lọ máa wu ìwà eléyìí tí tó burúkú jáì tí ó sì bójúmu. Wọn ní èrèdí rẹ̀ o tí ìjọba ṣe ń gbé ìgbésẹ̀ lẹ́yìn àwọn iṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan tí ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti yà ọ́tọ̀ láti nǹkan bí àìmọye ọdún sẹ́yìn. Buhari tuntun ń gbé ìgbésẹ̀ láti ya iṣẹ́ eléyìí tó tuntun 20,000 níye láti yà ọ́tọ̀ ní àárín oṣù 12 sí àkọ́tà wàyí, tó jẹ́ pé àwọn òṣìṣẹ́ tòun ti àwọn akẹ́kọ̀ọ́ jáde eléyìí tí wọ́n bá ń kẹ́kọ̀ọ́ jáde ní orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn ọ̀ṣọ́kà tí wọ́n bá ti ń kẹ́kọ̀ọ́ jáde tán, òun ni iṣẹ́ ò máa dúró dè wọ́n. Tí fún tẹ̀dọ̀ ròyìn ní nínú ìwé ìròyìn Nigeria Tribune.
Nínú ìwé ìròyìn The Guardian tó jáde lójúmọ́ òní, igbákejì ààrẹ nílẹ̀ wọ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ń ló ti sọdún mọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tó ń kojú ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ń ló jẹ́ ẹ̀bi ìjọba ìpínlẹ̀ léyìí tí kì í ṣe ẹ̀bi ìjọba àpapọ̀. Ó ní ohun tí ìjọba àpapọ̀ nílò láti ṣe ní àtìlẹ́yìn fún àwọn ìjọba ìpínlẹ̀ lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Igbákejì ààrẹ nílẹ̀ wọ ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ń lọ sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná ní ìlú Àbújá lákò tó ṣíde ètò ìfọ̀rọ̀wérọ̀ lọ́jọ́ 2 lórí ọ̀rọ̀ àwọn obìnrin pẹ̀lú àkórí ìfọ̀rọ̀wérọ̀ àpapọ̀ lórí ọ̀rọ̀ obìnrin, ìgbésẹ̀ láti jẹ́ kí àyíká tó ṣe gbé wà fáwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbìmọ̀ ọ̀hún ló jẹ́ pé àjọ tó ń sí ọ̀rọ̀ àwọn ọmọdé, pàápàá jùlọ ọ̀rọ̀ àwọn obìnrin nílẹ̀ adúláwọ̀, òun ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ eléyìí tí wọ́n ṣe ní ìlú Àbújá. Ọ̀ṣínbàjò náà ló ṣe ìdámọ̀ ọ̀rọ̀ àwùjọ tó ń ti àṣà gẹ́bí eléyìí tó ń ṣe àkóbá fún ọ̀rọ̀ àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọdún mọ́ pé pẹ̀lú gbogbo ìgbìyànjú ìjọba àpapọ̀ láti fòpin sí ìwà yìí, àwọn ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ òun náà ni wọ́n tún ní ipa láti kó lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo agbára ètò ẹ̀kọ́ orí ìjọba ìpínlẹ̀ ló wà o àti ìjọba ìbílẹ̀. Ẹ máa di ẹ̀bi ọ̀rọ̀ rú ìjọba ìpínlẹ̀, ń ṣe ìjọba àpapọ̀ òun ni ẹ máa di ẹ̀bi ọ̀rọ̀ rú.
Lórí bí nǹkan ṣe pakasọ lẹ́ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwé ìròyìn The Guardian ló gbé ìròyìn ọ̀hún síta.
Bí ó ṣe ẹ jẹ́ kémi ó tún gba ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní mú, níbi tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí tí wọ́n ti ń ṣe lálàyé pé níbi tí nǹkan dé dúró lẹ́ka ìgbógun ti ìtànkálẹ̀ COVID-19 lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wàyé, àwọn ò ní bẹ́sùbẹ̀gbà láti máa fojú ẹni yòówù ní orílẹ̀‐èdè yìí láti máa fojú ẹ̀wí náà òfin léyìí tó bá kọ̀ láti gba abẹ́rẹ́ àjàkálẹ̀ àrùn COVID-19 ní orílẹ̀‐èdè yìí. Adarí àjọ tó ń rí sí ìdàgbàsókè ètò ìlera alábọ́dé ní ilẹ̀ Nàìjíríà, Dókítà Faisal Shuaibu, òun ló jẹ́ kọ́rọ̀ wọn ó di mímọ̀ lánàá tí ṣe ọjọ́ Ìṣẹ́gun Tuesday ní ìlú Àbújá tí ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tó ti ṣe lálàyé pé ìpín àkọ́kọ́ eléyìí tí abẹ́rẹ́ àjẹsára òun tó kọ́kọ́ wọ léde Nàìjíríà, òun làwọn kẹ́fín wípé ẹgbàágbèje àwọn ọmọ orílẹ̀-èdè yìí ni wọ́n ń búgi ọrùn tí wọ́n ń ṣe àwọn ò lè gbabẹ́rẹ́ o, kó òru wa wá mọ́ mọ́ wọn, àwọn ò lè gbabẹ́rẹ́ o, kó tutù ọmọ mọ́ wọn láti inú wọn ní. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí àwọn gbé yìí, àwọn sì rọ gbogbo àwọn èèyàn lágbára láti fi lè dá àwọn ará ìlú lọ́yẹ̀ ní orílẹ̀-èdè tá a wà nínú ẹ̀ yìí wípé kì í ṣe èèyàn ní àǹfà pé abẹ́rẹ́ àjẹsára yìí, àǹfààní rẹ̀ pọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan, kì í ṣe èèyàn lọ́sẹ̀ tí èèyàn bá gba abẹ́rẹ́ ìgbógun ti àjàkálẹ̀ àrùn COVID-19. Wọ́n ní ṣùgbọ́n gbogbo ìpolongo tòun ti ìrónilágbára tí àwọn ṣe yìí, pàbó lọ́pọ̀lọpọ̀ rẹ̀ jásì látàrí bí àwọn ọmọ ilẹ̀ yìí kan sì ṣe ń búgí ọrùn wípé àwọn ò ní gba abẹ́rẹ́ àjẹsára ìgbógun ti COVID-19. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí wá fòtélé wọn ní ibi tọ́rọ̀ dé dúró báyìí, àwọn ò ní bẹ́sùbẹ̀gbà o láti máa fojú ẹni yòówù tó bá kọ̀ láti gba abẹ́rẹ́ àjẹsára ìgbógun ti COVID-19 wí náà òfin lórí àti lè rí dájú pé àjàkálẹ̀ àrùn COVID-19 eléyìí tó ń fi àwọn èèyàn lápẹ́ tó bẹ́ẹ̀ gẹ́ nílẹ̀ Nàìjíríà ó di àfisẹ́yìn tí egun alárè fi sọ. Daily Post òun ló fi ìròyìn yẹn lélẹ̀.
Nínú ìwé ìròyìn Punch, lórí ìròyìn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn COVID-19 lórílẹ̀‐èdè Nàìjíríà, àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn onímọ̀ nípa ìṣègùn òyìnbó lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹgbẹ́ àwọn òṣèlétò ìlera lórílẹ̀‐èdè yìí, JUESO àti NMA, nípa Dayọ̀ Ọ̀jẹ́rìndé, Deborah Tolúkọ́láwọlé àti Dennis Nako, Adéyínká Adédípẹ̀ àti Abiodun Nẹjọ ní dèdè ọjọ́ 1 oṣù kẹsàn-án tá a wà nínú rẹ̀ yìí. Wọ́n ní ìjọba àpapọ̀ òun náà ni wọ́n sọ kété ọ̀rọ̀ síta o lọ́jọ́ Ìṣẹ́gun àná wípé ó ṣeé ṣe o kí àwọn fìyà jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá kùnà láti gba abẹ́rẹ́ àjẹsára àrùn COVID-19. Wọ́n ní ìgbésẹ̀ ló wáyé pẹ̀lú bí ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà ní ìlú Port Harcourt tí ìṣolúlu ìpínlẹ̀ Rivers lọ́jọ́ Ìṣẹ́gun àná. Òun náà ni wọ́n fòfin de gómìnà ìpínlẹ̀ Èdó Godwin Obaseki wípé kó má ṣe kàn án nípa fún gbogbo àwọn ènìyàn ìpínlẹ̀ rẹ̀ láti gba abẹ́rẹ́ àjẹsára àrùn COVID-19. Wọ́n ní ẹgbẹ́ àwọn onímọ̀ nípa ìṣègùn ìbò ńlẹ̀ NMA àti àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣèlétò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, JUESO, òun náà ni wọ́n ti wá gbé ìgbésẹ̀ tako ìjọba àpapọ̀ pé ìjọba àpapọ̀, kí ló dé gan tó máa fi kàn án nípa fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti gba abẹ́rẹ́ àjẹsára àrùn COVID-19? Wọ́n ní tó bá wù wọ́n kó gbà á, tó bá wù wọ́n kó má gbà á, ṣùgbọ́n àti ìmọ̀bi tí orí ń bọ̀rùn ń rè lórí ọ̀rọ̀ abẹ́rẹ́ àjẹsára àrùn COVID-19 lórílẹ̀‐èdè Nàìjíríà, bí ìjọba àpapọ̀ yóò máa fi àjẹ ní yòówù tí ò bá gbà ní àbí wọn ò ní fìyà jẹ wọ́n. Ìwé ìròyìn Punch ló gbé ìròyìn ọ̀hún síta.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Ìròyìn eléyìí tí ọ̀pọ̀n súnkàn lápàdọ̀ tèmi bí inú ìwé ìròyìn The Punch òun ló ti jáde wá. Wọ́n ní àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP lánàá òde yìí, wọ́n pa òwe, wọ́n ní ohun tá a bá fẹ́ bàjẹ́ ó ní bá a ti ṣe é, àti wípé báwọn ṣe ń kẹ́fín wípé ó ṣeé ṣe kí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, kò jẹ́ pé ó fẹ́ fi ẹgbẹ́ òṣèlú PDP lẹ̀ kó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n lòun ló ṣokùnfà tí adelé ẹgbẹ́ òṣèlú, adelé alága PDP lẹ́ọ̀kọ́ta wà lórílẹ̀‐èdè Nàìjíríà, Yẹmi Akínwọ̀nmi, tòun ti àwọn ọmọ ìgbìmọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, níbi tá a ti rí Ọ̀gbẹ́ni Dáyìísí Akíntàn àti arábìnrin Ellen Taiwo, tí àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta yìí tí wọ́n ti kóra wọn jọ lọ sí ilé Goodluck Ebele Jonathan eléyìí tó ń bẹ ní ìlú Àbújá lánàá òde yìí láti lè lọ rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Ebele Jonathan ni. Wọ́n ní ní kété eléyìí tí ìpàdé alátìlẹ̀kùnmọ́ríṣẹ́ tí wọ́n ṣe tán lánàá òde yìí, òun ni Akínwọ̀nmi eléyìí tí ṣe adelé alága ẹgbẹ́ òṣèlú PDP ló fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn wípé èrèdí tí àwọn fi wá ṣe ìpàdé pẹ̀lú ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Ebele Jonathan òun ni láti lè béèrè fún ìmọ̀ràn rẹ̀ lórí àti lè wọ́nà àbáyọ sọ́dọ̀ àwọn kùdìẹ̀kudiẹ tó ń kù díẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP lákòótá wàyé àti àwọn rògbòdìyàn eléyìí tó ń da omi ẹnu ẹgbẹ́ òṣèlú PDP rú. Wọ́n ní èrèdí pàtàkì rẹ̀ tí àwọn fi lọ ṣe ìpàdé pàtàkì pẹ̀lú Àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Ebele Jonathan. Wọ́n ní ṣùgbọ́n ní kété eléyìí tí ọ̀jọ̀gbọ́n Yẹmí Akínwọ́mi tòun ti àwọn ìgbìmọ̀ méjì ẹlẹ́ni mẹ́ta tí wọ́n kúrò nílé Jonathan tán, òun ní ẹnìkan eléyìí tó ní ẹ má dárúkọ mi o, lòun fọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú àwọn oníròyìn. Sófo ni wọ́n pè é, tóun ṣe sófo fáwọn oníròyìn. Ó ní ẹ máa gbọ́ èrèdí pàtàkì eléyìí tí àwọn ọmọ àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi wá ṣe ìpàdé pẹ̀lú Jonathan tóun gbọ́, òun ni wípé wọ́n ti kẹ́fín wípé àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ń kò sí Jonathan létí wípé kó padà wá sínú ẹgbẹ́ òṣèlú APC kó fi lè wá díje dupò ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò tí ìrètí wà wípé yóò wáyé ní ọdún 2023. Wọ́n ní èyí làwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP gbọ́ wípé họ́wù ọ̀ẹ̀kan gbòógì lára àánú ẹgbẹ́ òṣèlú PDP òun làwọn APC ti ń kùn sí létí yìí. Wọ́n ní ìdí rèé o tí Akínwọ́mi eléyìí ti ṣe adelé alága PDP ńlẹ̀ yìí àti àwọn èèyàn ṣàǹkóṣàǹkó méjì tí wọ́n fi tètè sá lọ sọlọ bá Jonathan pé bàbá ọ̀gá wa lè jẹ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹ má fẹ́ gbẹ́lẹ̀, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ láti wọ́nà àbáyọ sọ́dọ̀ àwọn kùdìẹ̀kudiẹ tó ń kù díẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ni. Punch ló fi ròyìn ẹ lélẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, NBA, òun náà ni wọ́n ti fẹ̀sùn kan àwọn ọ̀gá wọn nínú ẹgbẹ́ ọ̀hún wípé wọ́n ń jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún àwọn olóṣèlú láti lò gẹ́gẹ́ bí irinṣẹ́ ìjà òṣèlú láti bà ìlànà ètò ìdájọ́ jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀‐èdè yìí, nínú àtìjáde kan tí wọ́n fi síta lálẹ́ ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí, wọ́n sọ dímọ̀ ìpò jẹ́ nǹkan tó ń bà wọ́n nínú jẹ́ púpọ̀ púpọ̀ lórí bí ìlànà ètò ìdájọ́ ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, lórí bí àwọn ilé ẹjọ́ lọ́lọ́kanòjọ̀kan lórílẹ̀‐èdè yìí wọ́n ṣe ń gbé ìdájọ́ kalẹ̀ léyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn kábàámọ̀ o, táwọn sì ti bẹ̀rẹ̀ sí ní kọminú lórí bí àwọn ọ̀gá àwọn nínú ẹgbẹ́ àwọn amòfin wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gba ọ̀pọ̀lọpọ̀ ìdájọ́ wọlé, tí wọ́n sì gbé ìdájọ́ lọ́lọ́kanòjọ̀kan kalẹ̀ lẹ́yìn tó ń kan lóminú. Wọ́n ní ìròyìn tó ń tẹ̀ àwọn lọ́wọ́ láti ọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń fẹ̀sùn kan àwọn amòfin àti àwọn adájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà pé àwọn olóṣèlú wọ́n ń lò wọ́n láti gbé ìdájọ́ lọ́lọ́kan òjọ̀kan kalẹ̀ eléyìí tó kùn díẹ̀ káàtó. Wọ́n ní ọ̀kan lára àwọn ìdájọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́, òun náà ní ti ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Anambra, pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú APGA àti ẹgbẹ́ òṣèlú PDP, níbi tí ìdájọ́ lọ́lọ́kan òjọ̀kan ti ń wáyé lórí ẹni tí yóò gba tíkẹ́ẹ̀tì àti díje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú àwọn tí wọ́n kọ́kọ́ kọ síwájú. Wọn ní eléyìí tuntun ti ní lójú jọjọ nípa ìdájọ́ tó ṣẹ̀ṣẹ̀ wáyé nípa ipò aṣíwájú ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní lórí ipò alága lápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní ìdájọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nílé ẹjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ náà ló wáyé lórí ipò aṣíwájú ẹgbẹ́ òṣèlú PDP, léyìí tó sì ń kọrin lóminú wípé kí ni ìlànà ètò ìdájọ́ wá dà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí àwọn ilé ẹjọ́ tí wọ́n fi ń gbé ìdájọ́ lọ́lọ́kan ọ̀jọ̀kan kalẹ̀ lórí àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀‐èdè yìí wọ́n ké gbàjarè síta pé àwọn ọ̀gá wa òun náà ni wọ́n ń ba ìlànà ètò ìdájọ́ jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà fún àwọn olóṣèlú. Ìwé ìròyìn Vanguard ló gbé ìròyìn ọ̀hún síta.
Bí ó ṣe ẹ jẹ́ kí n sáré lọ ilé agbára ká gbọ́ iṣẹ́ kan tàbí méjì. Ṣé rí tá a bá lọ tá a bá padà dé, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ nípínlẹ̀ Ògùn eléyìí tá a mú ẹgbẹ́ wọn sí jùsùn, wọ́n fagbọ̀n mú já, wọ́n ní láyé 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 kò jọ́ tí Dàpọ̀ Abíọ́dún bá kọ̀ láti dáhùn sí ìbéèrè àwọn, àwọn náà ò ṣetán láti padà sẹ́nu iṣẹ́. Òun làwọn adájọ́ ní ìpínlẹ̀ Ògùn, lawyers, làwọn náà bá sọ̀rọ̀ kan jáde. Ha, òun rúgbó bọ̀ nínú ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní. Ẹ wá nǹkan fìdílé, èmi ó kà á fún yín lẹ́kùnrẹ́rẹ́. Nature bá rìn ọwọ́ rẹ̀ dà lórí kọ́ńsójọ́ kí a polówó ọjà. Thank you.
Splash FM
106.7.
Ìgbọ̀tún rèé lọ́nà ọ̀tún fáwọn àgbẹ̀ oníjẹ àmọ́dún. Èyí ló mú iléeṣẹ́ ABR Agro Investment Nigeria Limited ní bẹ́ẹ̀ bá ti bá wọn ná, yálà ilẹ̀ oko àpèsè ọ̀bádà ìdí ẹ̀mẹ́ tàbí orílẹ̀ ìlúgùn, tẹ́ bá ti ra plọ̀tì mẹ́ta, ẹ láǹfààní láti gba ìdajì sí i lórí ₦30,000 per plot. Bẹ́ẹ̀ náà sì tẹ́ bá ti ra éèkà kan, ẹ gbòdìdì lẹ̀ plọ̀tì kan lé lórí ilẹ̀ oko alábàtà pẹ̀lú òṣìṣẹ́lẹ̀ náà. Plọ̀tì mẹ́ta tẹ́ bá rà lórí ₦40,000 per plot, ẹ láǹfààní sí ìdajì plọ̀tì lórí Òun náà bẹ́ẹ̀ bá sì ti ra éèkà kan náà pẹ̀lú, ẹ ti gba odidi plọ́ọ̀tì kan lé lórí. Àǹfààní ṣì wà di ọjọ́ 15 oṣù kẹsàn-án. Ẹ máa bọ̀ ní 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, Ogun State. 08033706236, 08033706236. ABR Agro and Investment Nigeria Limited, ọ̀rẹ́ àgbẹ̀ tó mọ ohun táwọn àgbẹ̀ ń fẹ́ láti jèrè gọbọi.
Bójúmọ́ tí ń mọ́lẹ̀dá tó gbọ́n ronú àti gbélé ayé pẹ̀lú rọ̀rọ̀. Ìdí abájọ gan nìyí tó lóye Ahmed Olùsànyà Ifá student agbémọlẹ̀ gbogbo Ẹ̀gbá fi sọ́ di ọ̀ràn yàn láti máa dá Ifá ọ̀sọ̀ọ̀sẹ̀ fáwọn ènìyàn ìpínlẹ̀ Ògùn. Kọ́nà wa ó lè là káríba ti ṣe kárọ̀nà gbégbà. Ó yẹ ẹ̀ tún jẹ́ ká farabalẹ̀ yọ tiwa nínú odù Ifá tó jáde lọ́sẹ̀ yìí. Ọ̀sá aláwùrẹ́ ọ̀sàtúrá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rọ náà tí fagbà tó fi ń jẹ́ bẹ́ẹ̀ rè. Ọ̀mùnú kíkà ní tinú ìyá rẹ̀ ṣomi wáyé. Adíá fún orí ló mọ̀ ọmọ afàkàrà pilẹ̀ ọ̀rọ̀. Ẹkún rẹ̀ gbogbo ni wọ́n ń sun bíi tóótó ibi wọ́n gbé ń lọ́lá lọ́wọ́. Àkàrà orí mi kà mí mọ́ wọn o àkàrà. Ibi wọ́n gbé ń bímọ lémọ́ àkàrà. Orí mi kà mí mọ́ wọn àkàrà. Orí mi kà mí mọ́ wọn o àkàrà. Orí mi kà mí mọ́ wọn o àkàrà. Bọ́rọ̀ lé ayé ẹni bá fẹ́ rújú tẹ́rù kòkè tó fẹ́ kọlẹ̀, ó tún níbi táwọn àgbà ń gbé kà. Ìgbésẹ̀ ló kàn. Fún àlàyé síwájú sí i pé 07066547726.
Kódùn púpọ̀ kó pẹ́ lórí ìpìlẹ̀ ni o. Pẹ̀lú àǹfààní péré tá a bá ní kásìmùlò dáadáa. Ilẹ̀ Àtìláyọ̀ Estate and Homes Limited ti di ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú báyìí fún 50 ènìyàn. Àtìláyọ̀ Mega City, Àwòwò Extension, ẹ̀gbẹ́ títì ló wà.
Plot kan níbẹ̀ 600,000, nígbà tí ìlàjì jẹ́ 300,000.
Àtìláyọ̀ Glorious Point Estate Phase 1, 120,000 ní tí ìdajì rẹ̀ sì jẹ́ ₦60,000. Àtìláyọ̀ Golden Estate Onígangan, 150,000 lòun náà tí ìdajì rẹ̀ sì jẹ́ ₦75,000. Pẹ̀lú Platinum View Estate Phase 2, ₦100,000 ní. Ẹ láǹfààní láti san 50,000 láàrin òun náà fún ìdajì. Àǹfààní ṣì wà di ọjọ́ 15 oṣù kẹsàn-án fún àwọn 50 ènìyàn. Ẹ lè san díẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ sì ni ẹ lè gbé tán lẹ́ẹ̀kan. 30 ilé ẹja lónìí bú tẹ́ ẹ bá ti kọjá lọ́fẹ̀ẹ́ wá díẹ̀ lọ́nà tó lọ sí bíórì. 08034353207, 08034353207. Àtayọ̀ ní ká má fọwọ́ mẹ́wàá jẹun tán, ẹ̀jẹ̀ fowó de nǹkan mọ́lẹ̀.
Ẹni tí ń bẹ ní òkùnkùn mọ̀ yàtọ̀ sáfọ́jú. Ó di ká máa kọlu gbá, ká máa kọlà wo. Bí iná ìjọba ọ̀bá dúró déédéé, àṣàwọ̀ náà mì náà ni. Bá ò rí gún, ó di dandan ká fò dẹ̀ ṣẹ bọ. Iná mọ̀nàmọ́ná láti inú agbára oòrùn, solar energy, òun gan wọn sọ lọ́wọ́ báyìí o. Bátìrì láti oríṣiríṣi iléeṣẹ́ ní ń bẹ lọ́dọ̀ wọn. Níléeṣẹ́ Power from the Other Side, panel ń bẹ ń bẹ, inverter ògbẹ́yìn, charge controller àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́gán òṣàìsí. Ẹ̀yin ẹ má fọ́ iye tẹ́ ó rà lẹ́kọ̀ọ́ gan lẹ́ẹ̀rà lọ́dọ̀ wọn ní Power from the Other Side. Ṣé ká bá yín gbé sílé àbí? No wàhálà. Solar iron, solar bulbs, solar street light, solar flood light àti mounting accessories gan ògbẹ́yìn lọ́dọ̀ wọn.
Ètò ẹ̀kọ́ wà fún àwọn tó fẹ́ mọ̀ nípa ṣíṣe sólà.
Ó yẹ ẹ jẹ́ ká jọ máa lọ sí Àníkẹ́ House lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank tí ń bẹ nísàlẹ̀ gbẹ̀yìn lábẹ́òkúta. 09032769065 tàbí 08122660330. Power from the Other Side, inú àlòmọ́jú fún tèmi tiyín ni o.
Ẹgbọ́n, ta ló sọ pé kì í ṣẹ̀yìn ni? Ẹ̀yin ni. Àní ẹ̀yin oníbàárà wa ni okùnfà àṣeyọrí wa ní gbogbo ìgbà. Iléeṣẹ́ IAS ń dúpẹ́ o fún ìfẹ́ aláìlẹ́gbẹ́ tẹ̀ ń ní sí wa ní gbogbo ìgbà. Tá a wá ni wá. Bẹ́yìn bá béèrè nǹkan lọ́wọ́ wa tá a wá kọ̀ tá a ṣe, á jẹ́ pé àmúyẹ Ọlọ́run tó tò wá sípò ibi tá a wà nìyẹn. Nípa báyìí, a ti gbọ́, a sì ti ṣetán láti ṣe ń tẹ̀ ń fẹ́. Àǹfààní ẹ̀dínwó aláìlẹ́gbẹ́ eléyìí tí iléeṣẹ́ IAS gbé kalẹ̀, tí wọ́n ní kẹ́ ẹ fi owó ìlàjì púlọ̀tì ra odidi púlọ̀tì kan. Bí ó bá sì jẹ́ ìlàjì púlọ̀tì ló wọ̀ ọ́, owó ìlàjì púlọ̀tì ló fi ra ìlàjì. Ṣe rí Treasure Garden Máwùkọ́, Honey Drop Garden Máwùkọ́ àti Country Home Ayétòrò Road tẹ́ ẹ ti ń ra púlọ̀tì kan ní ₦200,000 tẹ́lẹ̀, lẹ́ máa rà ní ₦100,000 péré, nígbà tí ìlàjì jẹ́ ₦50,000 dípò ₦100,000 tá ń tà tẹ́lẹ̀. A kì í rẹ̀fọ̀n ta lẹ́ẹ̀mejì. Sunday ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún yìí ní àǹfààní ẹ̀dínwó aláìlẹ́gbẹ́ yìí máa kásẹ̀ ńlẹ̀. Tètè kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ jùlọ tàbí kó o pé 09033773189.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀rọ̀ yìí ń tẹ̀síwájú láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ìmọ̀gànkẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ àyè láǹfààní láti darapọ̀ mọ́ alójú òpó Facebook @SplashFM1067.
À ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá sí láì péjì yìí rèkété ńlẹ́ máa wo quality àti lẹ́kan lòkóso bá a ti ń ka ìròyìn ọ̀hún sí létí. Ẹ sì má gbàgbé láti máa share fídíò yìí, ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀n lọ́gbọ̀n kí wọ́n lè máa rí ti fún tẹ̀dọ̀rọ̀ ìgbọ́ káàkiri àgbáńlá equality o. Ó ka àkókò ìròyìn kan sí wa létí ká tó lọ polówó ọjà.
Àjẹ́ pé láìfọ̀ tápè láìsí fi òlòlò fọ́hùn. Ẹ jẹ́ kí n sáré gbá ojú òpó Platform Times eléyìí tó jáde fún tòní mú kí n kà á sí yín létí. Wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn eléyìí tá a mọ̀ sí JUSUN, òun ni wọ́n ti fárígà o. Wọ́n ní látàrí bí ìjọba Dàpọ̀ Abíọ́dún bó ṣe kọ̀ láti dáhùn sí ìbéèrè eléyìí tí àwọn ń béèrè fún lórí owó oṣù tòun ti àwọn owó mọ̀dámọ̀dá tí wọ́n ń yọ lórí owó oṣù àwọn, tó jẹ́ pé ńgbà tí àwọn bá wá ṣetán láti gba owó àwọn lẹ́yìn ìfẹ̀yìntì, òun lọ̀rọ̀ ó bá dé kọ̀ bí òyìnbó fẹnu ọkọ̀ sọlẹ̀. Wọ́n ní tí ìjọba ọba ti wá ṣetán láti dáhùn sí àwọn ìbéèrè lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí àwọn pìyàmọ̀ rẹ́lẹ̀ síwájú ìjọba ìpínlẹ̀ Ògùn, àwọn náà ò ṣetán láti ṣẹ́wélé yanṣẹ́lódì eléyìí tí àwọn ti gùn lé o. Ìwé ìròyìn Platform Times ó mú wa lọ́sọ́kò rántí òní tí ẹ bá rántí, tí ẹ bá gbàgbé, tẹ̀yin bá ti wá gbàgbé, ẹ jẹ́ ká wò sáré ràn yín létí wípé ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún tá a wà nínú ẹ̀ yìí, òun ni àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ògùn tá a mọ̀ sí JUSUN, òun ni wọ́n bẹ̀rẹ̀ yanṣẹ́lódì míì tuntun tuntun tó jẹ́ pé lónìí òde yìí gan òun ló mà ti pé 20 ọjọ́ tí wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke tí wọ́n gùn lé yìí. Wọ́n ní ṣùgbọ́n lánàá òde yìí, nígbà tí àwọn oníròyìn tí wọ́n ta kọ́sọ́kọ́sọ́ lọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn adájọ́ ní ìpínlẹ̀ Ògùn, wọ́n níbẹ̀ ni àwọn adájọ́ inú wọn mà ti fi èròǹgbà wọn hàn wípé ẹ̀yin oníròyìn, ẹ má jà parọ́ tọ́ra wa jẹ́, nǹkan ti bà wá o, torí pé ìyanṣẹ́lódì eléyìí tí àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ògùn JUSUN tí wọ́n ti gùn lé láti ogúnjọ́ oṣù kẹjọ ọdún tá a wà nínú ẹ̀ yìí, ó ti ń jẹ́ kí nǹkan máa fà ńlẹ̀ wọ́ọ́rọ́wọ́ ní ẹ̀ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ògùn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́wọ̀n eléyìí tó ń bẹ ní ọgbà ẹ̀wọ̀n náà ti ń dúró de ìdájọ́. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan eléyìí tó yẹ kí àwọn adájọ́ ní ìpínlẹ̀ Ògùn kí wọ́n tún ṣe, òun làwọn ò lè ṣe látàrí ìyanṣẹ́lódì eléyìí tí àwọn ti gùn lé yìí. Platform Time ó tẹ̀ ẹ́ wájú, wọ́n ní ìpàdé lọ́lọ́kọ̀ òjọ̀kan méní méjì mẹ́ta mẹ́rin òun ni ẹgbẹ́ JUSUN àti ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìṣàkóso gómìnà Dàpọ̀ Abíọ́dún ni wọ́n ti bára wọn ṣe. Ṣùgbọ́n gbogbo ìpàdé tí wọ́n ṣe òun náà kọ̀ bí òyìnbó fẹ́nu ọkọ̀ sọlẹ̀, òun ni ìpàdé ọ̀hún ló já sí o. Wọ́n ní lákòótá wàyé, inú àwọn adájọ́ ní ìpínlẹ̀ Ògùn inú wọn ò dùn. JUSUN, àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ògùn, àwọn náà fárígá. Wọ́n ní àwọn ò ní wọlé àyàfi tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tó bá tó dáhùn sí ìbéèrè eléyìí tí àwọn ń béèrè fún. Platform Times ló fi ìròyìn yẹn ló fi lélẹ̀.
Bákan náà, lójú òpó ìwé ìròyìn Platform Times, wọ́n ní àpẹẹrẹ alágbára ló ti bẹ̀rẹ̀ sí ń fojú hàn lọ́jọ́ Ìṣẹ́gun láti ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọbakùnrin Dàpọ̀ Abíọ́dún, ló bẹ̀rẹ̀ sí ní fúngun mọ́ ìjọba àpapọ̀, pàápàá jùlọ àwọn onímọ̀ ẹ̀rọ láti iléeṣẹ́ tó ń sọ̀rọ̀ iṣẹ́ ti ìjọba àpapọ̀ lórí bí ọ̀nà Sango Ọ̀tà bó ṣe bàjẹ́ púpọ̀ púpọ̀ lágòtà wàyí. Ìwé ìròyìn Platform Times gbọ́ pé ikọ̀ àwọn onímọ̀ ẹ̀rọ láti iléeṣẹ́ tó ń sọ̀rọ̀ iṣẹ́ fún ìjọba àpapọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun òun náà ni wọ́n fẹnu ọ̀rọ̀ kó pé àwọn yóò ṣe àbẹ̀wò sójú ọ̀nà òun lọ́jọ́bọ̀ ọ̀la lójú ọ̀nà àti mọ ìgbáradì wọn sílẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe ojú ọ̀nà òun. Ìwé ìròyìn Platform Times tún jábọ̀ rẹ̀ wípé ikọ̀ náà òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fún ìfarajìn wọn hàn wípé lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ yìí táwọn bá ti fojú kan bí nǹkan ṣe bàjẹ́ tó lójú ọ̀nà Sango, òun náà ni àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Wàá pa jùlọ, wọ́n ní àwọn àtúnṣe tí yóò dé bá àwọn ọ̀nà òun náà ni ti ìpínlẹ̀ Èkó, Sango sí ìlú Abẹ́òkúta, tó jẹ́ pé ọ̀nà ọ̀hún àwọn apá ibìkan bí ó ti bàjẹ́ púpọ̀ púpọ̀, léyìí tó sì jẹ́ kó nira fún àwọn ọlọ́kọ̀ láti gbójú ọ̀nà òun kọjá. Gẹ́gẹ́ bí àtìjáde kan láti ọwọ́ akọ̀wé ìròyìn sí gómìnà Dàpọ̀ Abíọ́dún, ìyẹn ọ̀gbẹ́ni Kúnlé Ṣòmọ́rìn, ó ní pé alákòóso fọ̀rọ̀ iṣẹ́ àti ilé ìgbé nílẹ̀ wa, Babátúndé Rájí Fáṣọlá, òun náà ló fi ìfarajìn yìí hàn lọ́jọ́ Ìṣẹ́gun lákòókò tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tó ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ikọ̀ Rájí Fáṣọlá lórí bí ọ̀nà òun bó ṣe bàjẹ́. Àtẹ̀jáde náà ṣàlàyé síwájú pé àwọn ọ̀nà tí àtúnṣe yóò dé bá lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà láti rí ti Sango Ọ̀tà àti Ọ̀tà sí Ìdíròkò, léè tó ti jẹ́ pé ó ti di gòtò fún àwọn ọkọ̀ tí wọ́n ń gbàbẹ̀. Wọ́n ní gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ní ò dákẹ́ o lórí bí ọ̀nà ìjọba àpapọ̀ bó ṣe bàjẹ́ ní ìpínlẹ̀ Ògùn, léyìí tó ti bẹ̀rẹ̀ sí ní fúngun mọ́ ìjọba àpapọ̀ láti wá tún ṣe. Ojú.
Ojú òpó ìwé ìròyìn Platform Times níbẹ̀ láti ròyìn náà kà.
Bí ó ṣe ẹ jẹ́ kémi ó tún tọ́ kó di rẹ́rẹ́ mú lọ sínú ìwé ìròyìn Daily Post eléyìí tó jáde fún tòní. Wọ́n ní níbi tí nǹkan pakasọdé lẹ́ka ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wà yìí, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti fọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ Muhammadu Buhari tòun ti ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìtàn ò ní gbàgbé Buhari, ìtàn ò ní gbàgbé APC lákòótá wà yìí níbi tí nǹkan pakasọdé lẹ́ka ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tí agbẹnusọ fún ikọ̀ Afẹ́nifẹ́re ní orílẹ̀-èdè Nàìjíríà, Jàre Àjàyí, tó fi ìta lánàá òde yìí, níbẹ̀ ló ti ṣe lálàyé. Wọ́n ní terrorism, ìgbésùmọ̀mí, ó ti di tọ́rọ́ fọ́kálẹ̀, ìjínigbé, kidnapping, àwọn tó ń fẹ̀gẹ́ sásọ wọn ń gapá. Wọ́n ní ìgbégbọn banditry, wọ́n ní yẹn náà tún ń yan fanda ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní Afẹ́nifẹ́re ní látìgbà tí ààrẹ Muhammadu Buhari tó ti gba ètò ìṣàkóso ní ọdún 2015, òun ló ti ṣe àwọn ìlérí eléyìí tó kàárù lórílẹ̀-èdè Nàìjíríà ìpèsè rí ìwà agbésùmọ̀mí yóò jẹ́ dodo lọ́ọ́ mú mi. Wọ́n ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìgbésùmọ̀mí máa ń lé kàn jọ̀rin sí i lórílẹ̀-èdè Nàìjíríà. Ní Afẹ́nifẹ́re wá ké sí ààrẹ Muhammadu Buhari o. Wọ́n ní àwọn kan fẹ́ lu àkókò yìí láti fi rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀-èdè Nàìjíríà lákòótá wà yìí ni o, ìgbé kí wọ́n jọ̀wọ́ jàre, gbogbo ipá tó bá wà ní ìkápá òun ni kí wọ́n sà láti fi wọ́nà àbáyọ sí ìgbésùmọ̀mí, ìjínigbé gbowó, agbébọn eléyìí tí wọ́n fẹ̀gẹ́ sásọ tòun ti àwọn làásìgbò lọ́lọ́kan òjọ̀kan tó ń fojoojúmọ́ wáyé láàrin àwọn ikọ̀ darandaran tó ti sọra wọn di darandaran àti àwọn àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Afẹ́nifẹ́re wá tẹ̀wájú, wọ́n ní àwọn tó fẹ́ ké sí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀-èdè yìí o àti gbogbo àwọn ọmọ ilẹ̀ yìí láì fi tẹ̀sìn tẹ̀yà tàbí ti ẹgbẹ́ òṣèlú kankan ṣe pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba, torí pé tẹ́nítẹ́ní tèkísà ní tààtàn. Níbi tí orílẹ̀-èdè Nàìjíríà bá bàjẹ́ dé, tá a bá kọ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa, àfàìmọ̀ pé kíni kó má jẹ́ pé àwa náà láàbà ń bẹ̀. Daily Post ló fi ròyìn yẹn lélẹ̀.
Bákan náà, nínú ìwé ìròyìn Daily Post, alákòóso tẹ́lẹ̀ rí ń fètò ìgbòkègbodò ọkọ̀ òfurufú nílẹ̀ wa, Fẹ́mi Fani Káyọ̀dé, òun ló ti sọdún mọ́ pé wàhálà tó ń ti làásìgbò tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìpínlẹ̀ Plateau ló jẹ́ pé láti ọwọ́ àwọn arìnrìnàjò, pàápàá jùlọ àwọn ará ilẹ̀ òkèèrè náà ló ti wà eléyìí tí wọ́n ń kọlu ìpínlẹ̀ Plateau lọ́nà tó bani lọ́kàn jẹ́. Wọ́n ní kì í wá ṣe ìpínlẹ̀ Plateau nìkan òun náà ni àwọn arìnrìnàjò òun ni wọ́n ń kọlù o, tó fi dé àwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ dímọ̀ pé àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Plateau àti olùgbé ìpínlẹ̀ ọ̀hún òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbófojú winá ìpèníjà ètò ààbò ní ìpínlẹ̀ wọn, léyìí tí wọ́n sì sọ dímọ̀ pé àwọn arìnrìnàjò ọ̀hún òun náà wọ́n dúnkokò alágbára ní ìpínlẹ̀ ọ̀hún. Fani Káyọ̀dé léyìí tó wà ní ìpínlẹ̀ Plateau láti lọ bá ìjọba ìpínlẹ̀ ọ̀hún kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan eléyìí tó ń ṣẹlẹ̀ léyìí tó ń da àlàáfíà ìpínlẹ̀ Plateau ro, léyìí tó ń sọ dímọ̀ pé ìpínlẹ̀ Plateau léyìí tó yẹ pé wọ́n ń dámọ̀ káàkiri àgbáńlá pé ìpínlẹ̀ alálàáfíà ni o, tí wọ́n sì ń gbé ènìyàn mọ́ra, òun ló tún wá di ìpínlẹ̀ tí ìkọlù tó ń fojoojúmọ́ wáyé, tí ẹ̀mí sì ń fojoojúmọ́ bọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní wípé a ò gbọ́dọ̀ fààyè gba àwọn ọ̀daràn láti máa kọlù wá lọ́nà alágbára léyìí tí yóò máa mú ẹ̀mí àwọn èèyàn lọ. Ó sọ di mímọ̀ wípé kí ìjọba ìpínlẹ̀ Plateau wọ́n sì wá bọ̀rọ̀ kan fi ṣàdá láti rí dájú pé àlàáfíà jọba ní ìpínlẹ̀ ọ̀hún. Ìwé ìròyìn Daily Post tó jáde lójúmọ́ òní, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Bí ó ṣe ẹ jẹ́ kí n fún yín kókó yìí jẹná, kásáré gbọ́ iṣẹ́ kan tàbí méjì láti ilé agbára. Ṣẹ́rí tá a bá lọ, tá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí mo fẹ́ ka kókó ẹ̀ sí yín létí yìí, òun ni màá kà fún yín. Gómìnà Ṣèyí Mákindé tí ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní tó bá ku ẹ̀mí kan dondo lọ́kàn òun, ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ tòun ti ìgbé lárugẹ agbègbè ìgbèríko, grassroots, òun lòun ò fi máa mú ṣàlóògùn. Kai nature bárìn já polówó ọjà ọwọ́ rẹ̀ dà lórí console. Thank you.
Splash FM 106.7.
Ẹ wá gbọ́ bí mo ṣe ń wí níbi káàtà lẹ́tọ̀ wá pa. The Wheels and Properties ní ká lọ. Wọ́n kì í talẹ̀ kan fẹ́ni méjì ṣèyẹn lé ní. Wàhálà ọmọ nílẹ̀ ìyẹn ò sí lọ́dọ̀ wọn. Wò sùn bí máa wojú àwọn ti bí. Ìbẹ̀rù Ọlọ́run náà fi ń tajà tiwọn. Ìwé lọ́nà òtítọ́ ọ̀nà àfíà.
Simple, ẹ tẹ̀lé mi ká lọ o.
Ká lọ bá àwọn dòwò pọ̀ The Way Homes and Properties nílùú Ẹ̀gbálé.
Gbogbo ilẹ̀ The Way Homes and Properties ló gba gbé tán àbí san díẹ̀díẹ̀. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta. 08161411190 tàbí 09125242235. The Way Homes and Properties, ẹni mọ̀nà ni ẹjọ́ fi yín mọ̀nà.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tó dùn lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú lọ́kọ̀lẹ̀ wùrọ̀ ti hurun. Egbògi tá a pè rẹ̀ rèé, Chapman Herbal Bitter. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Herbal Bitter ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Herbal Bitter kànàkànà máa já tòun-tòun pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Herbal Bitter wò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Herbal Bitter, Olúwa ló lọ́pẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Looking good is the beauty of every human. Bí a bá ṣe rìn là ṣe ń kóni. At the same you eat is what you are. No thing. Variety Stores athlete eggs for your children and even yourself. Arakun aṣọ gbági o nínú àwọn ẹrù tí ń bẹ lọ́dọ̀ wọn. Wá mú mi, wá mú mi lẹ́rù ọmọdé tí ń bẹ ń bẹ. Provisions náà ò gbẹ́yìn. Oúnjẹ ọmọdé, ẹrù ẹ̀bùn níbi ayẹyẹ, ohun èlò ẹ̀ṣọ́ ara bíi jewelries, bags, bàtà, aago tó jójúlówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Back to school bag and lunch bag. Another super thing is the bakery níbi tí a ti ń ṣe búrẹ́dì tó lẹ̀ lọ́wọ́, eléyìí tó tún dùn lẹ́nu fún gbogbo àwọn tí wọ́n mọyì búrẹ́dì tó kún fọ́fọ́. Ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú ní àwọn ọjà wọ́ o. Dandawi olóko gbowó. Elolam Variety Stores ń bẹ ní Imran Taiwo Plaza, number 69, Kuto Road, ládojúkọ Polaris Bank, Kuto, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. 08104215077 tàbí 09033569142. Elolam Variety Shop.
Gbogbo tó yẹ ká ṣe náà la gbọ́dọ̀ ṣe. Àjíkòde ló tún pè wípé eégún tí yóò bí léde òsì, pàápàá lórí talẹ̀ ralẹ̀ talẹ̀ tàbí ilẹ̀ oko. Ẹ̀mọ́dà mọ̀rẹ́rà ẹ̀dínwó tí kò nábùlà sí wà lórí àwọn ilẹ̀ wọn báyìí. Ilẹ̀ wọn tó wà ní Randa, èyí tí wọ́n ń tà ní 200,000 tẹ́lẹ̀, ó ti di 100,000. Ilẹ̀ Máwùkọ́nà, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ ń bẹ ní Ìkọjá Lámọ̀lá Barrack, 150,000 ní tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá san ₦70,000, ẹgbẹ́ tán ni o. Ṣọdẹ́kẹ́ tuntun náà ń tà bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ lórí 500,000 tẹ́lẹ̀, 250,000 lẹ́sàn. Ilẹ̀ òṣìṣẹ́lẹ̀ náà tẹ́lẹ̀ 500,000 ní wọ́n tà, bẹ́ẹ̀ bá 50,000, èyí náà ti gbé tánu. Àyè 5750706, 09035750706. Ire gbẹ̀ngbẹ̀rẹ̀ láti donílẹ̀ donílé lórí, ìwọ gan gbìyànjú ẹ̀ wò.
Tí wọ́n bá lo ráyéwá nítorí pé o lówó lọ́wọ́, tí wọ́n bá ń pọ̀ ráyéwá nítorí dúkìá tó pọ̀ tó ní, ọkàn ò tí ì balẹ̀ pọ̀ ráyéwá. Àlàáfíà lògùn ọrọ̀, ṣáájú ara rẹ o. Ìlera sílẹ̀ mí gígùn. Gbogbo àrùn tí ń ṣe ẹ̀dá láyé náà kọ́ láyé fi ń ṣe ni. Bí dọ̀tí bá pọ̀ lára, tí gbogbo ẹ́ńjìnì tásẹ̀dá dá bá ṣe bẹ́ẹ̀ tó kọsẹ́, má fòyà tó bá ṣe bí ẹni rárá tára rẹ ò ṣe déédéé. Pinnu ló kan àyà ara rẹ o. Benetton cleanser ni kò sẹ́mu. Agbanugbade fọgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara dànù. Benetton jagunlabi panko pè ọ̀rẹ́ ara. Tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin ló lè lò ó. Ọ̀sọ́kùnrin sóbìnrin dòpépé. Benetton cleanser atẹ́jẹsẹ̀ maradan bíi kóròsìn. Benetton cleanser kìkìdé gbòógì tí ò lọ́tínú la fi ṣe. Ó ti wà káàkiri ilé ìtajà oògùn jákèjádò ilẹ̀ Nàìjíríà. A sì ń wá alágbàtà fún Benetton cleanser. Pé nọ́mbà kò demand 08034051533, 08034051533. Iléeṣẹ́ Ẹ̀mí One Naturalist Care ló ṣe Benetton cleanser. Òun láyé tún lò.
Ultimate Landmark Schools don talk say dem don ready to make your dream of giving your child qualitative education a reality. Ṣé bí ẹ mọ̀ wípé ọmọ tẹ́ ò kọ́ ní ògbélé tá a bá tó tàbó dọ̀la? We make education affordable, easy and attractive.
At Ultimate Landmark School,
our learning environment is conducive. We teach sciences, mathematics, English language and other.
536 8194 or 0810 308 7154.
Ultimate Landmark School. In God we trust.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà sí fún tẹ̀dọ̀ ròyìn tẹ̀ síwájú láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta.
Thank you.
Ká kúkú rìn kan ká tó lọ polówó ọjà.
Bóyá erí nìyẹn, kò sí rọ́ńbẹ́. Ọ̀yá, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn The Punch tó jáde fún tòní mú. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ló ṣe lálàyé lánàá òde yìí wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀ eléyìí tá a mọ̀ sí NULGE, wọn ní tó bá kú ìràwọ̀ kan lókè dondo, ẹgbẹ́ NULGE òun ó máa fi mú ìgbáyégbádùn wọn lọ́kùnkúndùn àti láti máa fi mú ìdàgbàsókè débà àwọn agbègbè ìgbèríko, grassroots, ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àtẹ̀jáde alágbára eléyìí tí olùdámọ̀ràn pàtàkì sí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ eléyìí tó ní í ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́, Ọ̀gbẹ́ni Báyọ̀ Títílọlá Sódò, eléyìí tó fi ìta lórúkọ Ṣèyí Mákindé lánàá níbi ètò pàtàkì kan eléyìí tó wáyé ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ eléyìí tó ń bẹ ní ìlú Ìbàdàn tí ṣolúlù ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ló ti gbẹnu Ṣèyí Mákindé sọ̀rọ̀ wípé ìjọba Ṣèyí Mákindé, látìgbà tó ti ń ṣe ìjọba gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ló ti mú ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ níjọba ìbílẹ̀ eléyìí tá a mọ ẹgbẹ́ wọn sí NULGE ló ti mú un ní ìgbáyégbádùn. Oníbẹ̀ náà ló ti mú un lọ́kùnkúndùn. Àtẹ̀jáde ọ̀hún kà á síwájú, ó ní òun kàn fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn òṣìṣẹ́ pátápátá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti túbọ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba Ṣèyí Mákindé kó fi lè túbọ̀ máa tẹ̀ wájú lórí èròǹgbà ẹ̀ lórí àti lè túbọ̀ máa mú ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ lọ́kùnkúndùn síwájú sí i.
Nínú ìwé ìròyìn Punch, gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akérèdọ́lù, lọ́jọ́ Ìṣẹ́gun náà ló ti buwọ́lu àbádòfin kan léyìí tó gbógun ti kíkó ẹran jẹ káàkiri ìlú, gẹ́gẹ́ bí ìfẹnurọ̀kọ àwọn gómìnà ẹkùn gúúsù lórílẹ̀‐èdè Nàìjíríà níbi ìpàdé tí wọ́n ṣe kẹ́yìn ní ìpínlẹ̀ Èkó, níbi tí gbogbo wọn ti fẹnu rọ̀ pé àníṣe wọ́n gbọ́dọ̀ ṣe àgbékalẹ̀ òfin kan tí yóò fi òfin de kíkó ẹran jẹ káàkiri ìlú. Wọ́n ní gómìnà Rotimi Akérèdọ́lù òun ló ní ìfarajìn láti dájú pé ìkọlù láàrin àwọn darandaran àti àgbẹ̀ ó dohun ìgbàgbé ní ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti wọ arábùtò fọ́rọ̀ ètò ìròyìn àti ìdánilẹ́kọ̀ọ́ àwọn ará ìlú, Donald Ojogo. Ó sọ ọdún mẹ́kú gómìnà ọ̀hún ṣe gómìnà Rotimi Akérèdọ́lù òun náà ló buwọ́lu àbádòfin ní ọ́fíìsì rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, léyìí tí ìrètí wà pé yóò fòpin sí ìkọlù láàrin àwọn àgbẹ̀ àti darandaran. Ìwé ìròyìn The Punch ló gbé síta.
Ẹ jẹ́ kí n fi ìròyìn eléyìí kí n fi gbé ńlẹ̀ lápàdọ̀ tèmi ń bí fún tòórọ́ tòní. Platform Times òun ló mú ìròyìn yẹn wá. Wọ́n ní nǹkan ò sẹ́nure fún àwọn agbódegbà fún àwọn ọmọ ikọ̀ alákatakítí ẹ̀sìn Boko Haram méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí òkété tó bòrù mọ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Sokoto lánàá òde yìí, tí àwọn èèyàn agbègbè kan tí wọ́n ń pè ní Danjiro eléyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Sábọ̀nbírin ní ìpínlẹ̀ Sokoto tí wọ́n gbá àwọn méjèèjì mú. Wọ́n lòun ni wọ́n bá so wọ́n mọ́gi. Wọ́n ní òkété bòrù mọ́ wọn lọ́wọ́ ní agbègbè kan eléyìí tí wọ́n ń pè ní Danjiro lánàá òde yìí, níbi tí wọ́n ti kẹ́fí wípé àwọn méjèèjì ọ̀hún òun ni wọ́n jẹ́ agbódegbà fún àwọn alákatakítí ẹ̀sìn Boko Haram, tí wọ́n sì ń fún wọn ní èyíkéyìí ìròyìn nípa àwọn ẹni tí wọ́n bá fẹ́ ṣe sùtá fún ní agbègbè Danjiro àti ní ìjọba ìbílẹ̀ Sẹ́bọ̀nbíní ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n lé lánàá ẹ̀kọ́ òṣojú mímu fáwọn agbódegbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wo títí tí òkété tó fi bóòrù mọ́ wọn lọ́wọ́, tí àwọn èèyàn lágbègbè ọ̀hún tí wọ́n gbá wọn mú, wọ́n so wọ́n mọ́gi pé ẹ̀yin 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 lẹ́ ń ṣagbódegbà fún Boko Haram ẹ̀ á kúre. Òun ni ìròyìn yẹn ń sọ nínú ìwé ìròyìn Daily Trust tòun ti Platform Times tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, quality o, ìwọ́nu Ọlọ́run o.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Ìjọba ìpínlẹ̀ Èkó ọ̀nà ni wọ́n ti ránṣẹ́ ìkìlọ̀ alágbára sí gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe sinimá àgbéléwò jáde ní ìpínlẹ̀ Èkó pẹ́ ṣọ́ra o lórí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ máa lò nínú sinimá àgbéléwò, pàápàá jùlọ àwọn ibi tí ẹ̀ ti máa ṣe àfihàn rògbòdìyàn bí ìdigunjalè àti ìwà ọ̀daràn míì nínú sinimá àgbéléwò. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ sinimá tí wọ́n ń gbé jáde lákòókò tá a wà yìí, òun ló ń ṣe àwọn èèyàn lọ́nà tó sì ń ṣe àfihàn àwùjọ wa lẹ́nà tí ò tọ́. Arábìnrin Hamzat Akínbílẹ̀ Yusuf, lẹ́yìn tó jẹ́ alámùtó fọ́nrán ìrìn àjò afẹ́ àti àṣà ní ìpínlẹ̀ Èkó, òun náà ló ránṣẹ́ ìkìlọ̀ yìí sí gbogbo àwọn ènìyàn tọ́rọ̀ kàn lẹ́ka gbígbé sinimá àgbéléwò jáde léyìí tí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe àgbékalẹ̀ rẹ̀. Wọ́n ní nǹkan tí wọ́n mọ̀ ní pé sinimá tí wọ́n ń gbé jáde, gbogbo nǹkan tó wà nínú rẹ̀, òun ló ń ṣe àfihàn bí àwùjọ wa ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà níwájú àwọn orílẹ̀-èdè tó ti dàgbàsókè nílẹ̀ òkèrè. Ìwé ìròyìn Vanguard ló gbé ìròyìn ọ̀hún síta.
Níbi tá a bá ìròyìn dé yìí, ẹ jẹ́ ká kàn sí ẹ̀yin aráalé. Ojú òpó méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀ fi pè wọlé. Ọ̀nà kẹta tẹ́tún fi kàn sí wa òun ni lójú òpó Facebook, Splash FM 106.7. Lójú òpó Facebook lẹ́ẹ̀ fi kàn sí wa níbi abẹ́ comment. Nọ́mbà àkọ́kọ́, 07044001067 tàbí 08174001067.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Sá.
Yes, sir. Àmì o.
Ẹnjìníà Saheed láti Ìjẹ̀bú Abẹ́òkúta.
À ń gbọ́ yín sà.
Tí ìfẹ́rànjọkọ nílẹ̀ Yorùbá yẹn.
Kí wọ́n má gbà wọlé rárá rárá, kí àwọn gómìnà má fọwọ́ sí i, because tí àwọn gómìnà bá fọwọ́ sí, àwọn ò gbé bí o. Anytime náà ọlọ́kan ọmọ àtìlẹ́wọ́ kọ́ kú Nàìjíríà o. Àwa tó jẹ́ pé bí la wà, ọmọ kò sí àdé yàtọ̀ sí láti gba passport o, kọ́ má gbà wọ́n láàyè o. Ṣíṣe yọ̀ nìjọ́ náà ẹ̀ nílé wà láwọn.
Ẹ ṣeun.
Hello.
Ẹ káàárọ̀.
Hello, Mr. Quality.
Ẹ káàárọ̀ sir.
Ọlọ́mà fún yín ṣe o.
Àmín.
Orúkọ tèmi ní àjọ kaná látàrí o. Ọ̀rọ̀ tíjọba àpapọ̀ sọ ló wà abẹ́rẹ́ ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórí orílẹ̀-èdè àníbi òṣùwọ̀n òṣùwọ̀n ló ń bá wa sọ̀rọ̀ abẹ́rẹ́ kẹ́ni kẹ́ni tó bá jẹ́ orí ìgbà abẹ́rẹ́ ẹ ló lè yẹ lọ wájà abẹ́rẹ́ ẹ tó bá ní fíìmù ní ìgbà abẹ́rẹ́ kọ́ bá òṣùwọ̀n tó mọ́ ọ lọ pé láṣọ láṣọ àbígbà àwọn òbí ló ń bẹ o. Wọ́n tún ìgbẹ́ ìjẹ̀jẹ̀ àwọn onídàbẹ́rẹ́ gbé nípa àkọ́kọ́ sí yẹn o.
Hello.
Ilé ẹ̀ka àwọn ẹ̀kọ́ ojúmọ́.
Ojúmọ́ aláyọ̀ ni.
Àlọ́ ní Pàlàkà ìṣubú dáńdàgbà ọlọ́.
Àmín.
Aṣíwájú Fatai láti Òwú òkè lọ.
À ń gbọ́ yín sà.
Lórí àwọn ọmọ Boko Haram tí wọ́n mú ní Sokoto yẹn, ìgbésẹ̀ tó dáa ni. Lágbà ọlọ́ àwọn tó kù àṣírí máa tú. Àtàgbébọn ni ó, àtàgbénigbé ni ó, gbogbo wọn ọlọ́ máa mú wọn ẹ̀ṣẹ́ pé torí iṣẹ́ níjọ náà.
Àmín. Lójú òpó Facebook, Adégbọlá Rahman, wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Mr Lẹ́kan Adéríbigbé. Wọ́n ní àti dákọ̀ yín láti Kútọ̀. Wọ́n ní àwọn kan fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ wípé kí wọ́n jọ̀wọ́ jàre ọ̀nà Sango Ọ̀tà Road, òpópónà Sango Ọ̀tà. Wọ́n ní ó ti burúkú jáì o, kí ìjọba jọ̀wọ́ jàre kí wọ́n bá wọn tètè tún ṣe fún àǹfààní àwọn èèyàn tó ń gba agbègbè ọ̀hún.
Ìjọba àpapọ̀ tí láwọn yóò tún ṣe. Hello.
Thank you.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ aláìkọ́ ọ́líìsì.
Thank you.
Mo kí Lẹ́kan Adéríbigbé, kò ní bàjẹ́ fún yín.
Àmín.
Orúkọ tèmi ní Táyé Dápà ọmọ ìyẹn lẹ́pà Mr Network láti ìlú Abẹ́òkúta.
À ń gbọ́ yín sà.
Ẹ àti federal government láti gómìnà wa, gómìnà olóríire, wọ́n ti sọ̀rọ̀ sókè. Àbí gbọ́ pé wọ́n ní wọ́n ń bọ̀ wá fún láti gbọ́ngàn sí Abẹ́òkúta àwọn àtúnṣe. Àìlú wa púpọ̀ ṣùgbọ́n àwọn ọ̀nà kúrò ọ̀nà ṣàjẹ́ tó jẹ́ ẹ̀fọ́ sẹ́lẹ̀gà kò dára rárá, ó ti kọ́ sísọ lọ́jọ́ nítorí ti Ọlọ́run kọ́ máa wọ ọ̀nà iná gómìnà wa kọ́ máa ṣe ni lágbára ògùn pé tòní dàrú.
Ẹ ṣeun, ẹ káàárọ̀.
Hello.
Hello, Quality.
Ẹ káàárọ̀ sà.
Mo kí Lẹ́kan Adéríbigbé, ẹ̀kú ètò.
Yes sir.
Mr. Sobande látàjúbádé Estate ní Sábó l'Abẹ́òkúta.
À ń gbọ́ yín sà.
Èyí tí àwọn ẹ̀ka JAMB sọ lórí fífagilé máàkì táwọn akẹ́kọ̀ọ́ ń gbà yẹn, pé kí skul kọ̀ọ̀kan máa ṣe máàkì tiwọn, kàn fi ojú wòye ní ìwò tí wọ́n bá bí ìgbà pé wọ́n ń fawọ́ aago ẹ̀kọ́ sẹ́yìn fáwọn ọmọ yẹn ni o. Ẹlẹ́ẹ̀kejì, iléèwé kọ̀ọ̀kan tó bá ń ṣètò, wọ́n tún kí àjẹbánu bọ̀bẹ̀ yẹn ni o, kí wọ́n rù dáadáa o. Ẹ̀kú ètò.
Lójú òpó Facebook, Ẹlẹ́mìdé Bólú, wọ́n kí wa níkànnì Ọmọlúwàbí, wọ́n gbóṣùbà káre fún kànnì Ọmọlúwàbí tòun tàwa atọ́kùn náà. Wọ́n sì gbà á ládùúrà pé oṣù tuntun yìí, oṣù ayọ̀ òun ni yóò jẹ́ fún gbogbo wa.
Àmín o, àmín.
Akínúsì Monday Bright lójú òpó Facebook, wọ́n ní kí ìjọba àpapọ̀ léde Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari kó tètè tọmọlúwàbí wọn ṣe nígboro ayé o, torí pé ẹgbàágbèje èèyàn tó fi mọ́ àwọn gan fúnra àwọn ò fẹ́ nígbàgbọ́ ní ìṣèjọba yìí mọ́ látòrí àwọn kùdìẹ̀kudiẹ tó ń kùdìẹ̀. Akínúsì Bright ló sọ yẹn o lójú òpó Facebook.
Hello, ta ló tún wà lójú òpó?
Hello.
Ojúmọ́ aláyọ̀ ni.
Onílé láti ṣe ọyẹ. Àwọn agbódegbà kan mú Kaduna yẹn, irú àwọn yẹn ó yẹ kán pa wọn ní wà láìtàláì.
Pípa bò òfin wà, alófin.
Òfin.
Alófin ló léde Nàìjíríà, wọn ò lè ṣe ìdájọ́ ọwọ́ ara
Ẹ má ṣe kóríyá fún ìdájọ́ lọ́wọ́ ara ẹni.
Ìyẹn ò dáa o, ìyẹn ò dáa.
Hello, ta ló tún wà lójú òpó?
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Iléeṣẹ́ Splash FM kò ní jóná.
Àmín àṣẹ Èdùmàrè.
Orúkọ tèmi ní Ọlọ́rin Pẹ̀jọ́ Lónìbù, Mr. Robode láti Abẹ́òkúta. Bí àwọn ìjọba àpapọ̀ jẹ́ náà fẹ́ bá wa ṣọ̀nà sọ́gun yẹn, ó dáa bẹ́ẹ̀, ọlọ́wọ́ á rọ̀ ọ̀rọ̀ láti ṣe. Ṣùgbọ́n àpàlùkù yìí sọ fún gómìnà wa, àwọn ọ̀nà Abẹ́òkúta wa yóò dá o. Tí wọ́n jọ kí tọ́lọ́wọ́ bá o. Ọ̀nà òkè tìbòtìbò náà ké, ọ̀nà ọjà ìṣẹ̀lẹ̀ ẹlẹ́jà mọ́kànlá kò tó ní o. Kí wọ́n jọ o. God bless Nigeria o. Ẹ̀yọ́ ìbàjẹ́ o.
Sanitarian Akínọlá Olúwarántìmí lójú òpó Facebook, wọ́n ní ọ̀nà òpópónà àtúnṣe ti Sango Ọ̀tà sí Ìdí Ìrókò eléyìí tí wọ́n ní wọ́n fẹ́ ṣe, wọ́n nínú àwọn dùn sí i. Wọ́n ní ṣùgbọ́n kí ìjọba jọ̀wọ́ jàre kí wọ́n tún nawọ́ jà àwọn ọ̀nà ọ̀hún dé àwọn ọ̀nà tó jẹ́ ti ìjọba àpapọ̀ eléyìí tó kù. Wọ́n ní Ọlọ́run á fún wọn ṣe àmì. Sanitarian ló sọ yẹn lójú òpó Facebook. Hello.
Ẹ jẹ́ àgbà ìpè kan sí. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, kó dùn aláyọ̀. Orúkọ tèmi ni Ṣẹ́gun Fákúrẹ́dé láti Gánà Ètò Abẹ́òkúta.
À ń gbọ́ yín sà.
Lórí ti gómìnà tó sọ pé òun ṣòfin di àwọn darandaran kí wọ́n má tàn yàn jẹ. Òun nìkan kọ́ ni kó ṣòfin yẹn o. Gbogbo àwọn gómìnà tó wà nílẹ̀ Yorùbá pátápátá, gbogbo wọn ni kò ṣe òfin yẹn. Kẹ́nìbọ̀dì lè máa ráyè lọ sóko ẹ̀. Ẹ̀ṣẹ̀ pé ètò.
Ibi làwọn ti máa ṣẹ́rí padà wálé nínú àkójọpọ̀ ìròyìn ti fún tẹ̀dọ̀ lóòrọ̀ òní. Tẹ́ ẹ bá gbádùn wa lónìí, ẹ tún pàdé wa lóòrọ̀ ọ̀la. Ẹ má gbàgbé, ojoojúmọ́ òun ni ti fún tẹ̀dọ̀ ìròyìn ló máa ń wá sí etí gbọ́ yín láti aago 7 títí di aago 8. Ọpẹ́ pàtàkì lọ gbogbo àwọn tá a jọ ṣe lónìí tó fi dùtú gbọ́ngbọ́n fi kán sí Roland Moyera.
Ó wà lókè.
Olúwatóbilọ́ba Michael.
Ìdí Facebook ló ń wà.
Nature bá rìn.
Ìdí console.
Ta ló tún kù?
Engineer Uchendu ó wà ní Emele.
Emele. Ó wà ń di ẹ̀rọ.
Transmission Bẹ́ẹ̀ ni.
Kò jẹ́ náà kú. Ìrọ̀lẹ́ lẹ́ẹ̀pàdé Àyìnlá Ìgbà lórí ètò Ojú Abẹ láago 5 títí di aago 5:30. Òun ní gbáǹkọ́gbì ìròyìn. Aago 5:30 títí di aago 6:30, òun lábala ìfọ̀rọ̀wánilẹ́nu pẹ̀lú àlejò pàtàkì. Aládùúgbò dọ́là tá a bá pàdé lókè, á pàdé nsàlẹ̀. Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi. Thank you, thank you, thank you.
Lẹ́ẹ̀kan Adéríbigbé lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lòkóso Ìsẹ́yìn Orò ní mí, ọmọ ẹ̀bẹ̀ dìmọ̀ kó dìgbà.